Ọlọ́run ọba, òun náà ni ọba kan ṣoṣo tí ń bẹ. Abẹ́ àrò kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbàndọ̀ kíyàmù. Èyí tí a ó fi sọ̀rọ̀ ní òní ní ṣókí, òun náà ni nípa àrùn ńlá yìí tí gbogbo ayé ti gbọ́ nípa rẹ̀, tí gbogbo ayé ti rí, àti pé ní ó ti pa ìmọye àwọn èèyàn lọ kánrin. Àìsàn tá à ń pè ní coronavirus tó ti kárí, tó jẹ́ pé ní ìpìlẹ̀ rẹ̀ wọ́n sọ pé ní láti China ní ọdún tó kọjá, oṣù kejìlá. Àìsàn yìí ó ti wá lọ kiri ká, ó ti kárí nísìn. Torí náà ńkọ́, à ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́sáì sàlékún ọlá rẹ̀ lórí alórí láti lè jìnnà sí wa. A ó rí pé ní àwọn ìjọba wa, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ àlàyé pé ní gbogbo àwọn skul ta ní kí wọ́n máa tì nítorí àrùn yìí náà. A rí pé ní bákan náà, àwọn orílẹ̀ 13 kan bẹ tí wọ́n ní kí wọ́n máa wọ Nàìjíríà nítorí àìsàn yìí náà. Bákan náà, a ó rí pé ní epo táǹtà tẹ́lẹ̀ ní 140 àti nǹkan, ó ti di 125, torí a rí pé ló kó bá ajé lágbàáyé. COVID-19 yìí tá wí, àwọn tí wọ́n nímọ̀ rẹ̀ wọ́n sọ pé ní àìsàn tí ò tí lóògùn ni. A sì ní àwọn ibà kan tá ń pè ní Lassa fever, èyí tá a lè pè ní ibà Lassa. Bákan náà, tuberculosis òun náà ń bẹ́ẹ̀ tó jẹ́ pé ní ọjọ́ 24 oṣù yìí, òun náà ní ọjọ́ ayẹyẹ wọn, ìjọ 4 sígbà tá a wà yìí. A lè sọ pé ní ọjọ́ tàlátà tí ń bọ̀, òun náà ní ọjọ́ ayẹyẹ tuberculosis. Àwọn náà àrùn ńlá ni tó tóbi gbangba tó náà sì ń pa àwọn èèyàn. Torí náà kọ́ in tí mùsùlùmí lè sọ ń pa rẹ̀ ìní pé ní Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga, ó sọ pé ní ó dán àwò nínú Suratul Baqara, ó sọ pé ní dájúdájú àádán yóò pẹ̀lú kẹ́gbẹ́ ìbẹ̀rù, bákan náà pẹ̀lú ebi pípa, bákan náà pẹ̀lú àwọn dúkìá yín tí ó jò, bákan náà àti àwọn ẹ̀mí tí ó rùn, bákan náà nǹkan oko yín tí ó kéré. Ọlọ́run wa ní ẹ fún àwọn tí wọ́n bá ní sùúrù, àwọn tí wọ́n bá ṣe sùúrù lórí àdánwò yìí, Ọlọ́run ní oore ń bẹ fún wọn. Àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ wí ní pé ní inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run wa ní àwa fúnra wa, Ọlọ́run bá sọ pé ní àá ṣe àsàlátù fún wọn, bákan náà àá tún kẹ́ wọn, bákan náà àá tún ṣe wọn ní ẹni tó wà lórí ìlànà òdodo. Torí náà nǹkan àdánwò ní kíní yìí jẹ́ fún gbogbo wa. Kódà kó jẹ́ pé náà kan náà dá lẹ́lẹ̀ bó ṣe wọ Ọlọ́run pé ní ó ṣẹlẹ̀, nítorí gbogbo ń tá a bá wò ó ṣe, Ọlọ́run ọba ń rí, Ọlọ́run ọba ń sì ń san wa lẹ́san rí. Àti tá a bá ṣe láì dáa, Ọlọ́run fi sọ pé ní gbogbo ń tó bá ṣe yín láburú, ní gbogbo aburú tí ẹ bá wò ó tí bá ń ṣe yín lọ́wọ́, ẹ̀yin lẹ fa burú náà. Ọlọ́run wa ní òun forí jì àìmọye. Eléyìí mẹ́nu Suratu Shura àyà 30. Bákan náà Ọlọ́run sọ pé àìmọye àwọn ìlú lòun ti parun, àwọn olùmí nínú ọ̀gá wọn bẹ lórí oorun alẹ́ tàbí oorun ọ̀sán. Torí náà kọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí àti èyí tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìsìn àrùn yìí, ó yẹ kí a kún fún ìpáyà Ọlọ́run ọba, láti súnmọ́ Ọlọ́run ọba, láti tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba, láti ṣe máa dáadáa, láti máa ṣe sàárà, láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Nínú àdúrà tá a gbọ́dọ̀ máa ṣe náà ni Allahumma inni a'udhu bika minal barasi wal jununi wal juzami wa min sayyil asqami. Àdúrà yìí òjíṣẹ́ ńlá Muhammad sísan ló ṣe. Torí náà nǹkan táwa náà bá ń ṣe, ó kún gbogbo àìsàn tá a mọ̀ àti tá a mọ̀, gbogbo ìta mọ̀ àti ìta mọ̀ ó kún nínú rẹ̀. Bákan náà tá a bá lè wọ́n ṣe àdúrà la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin, òun náà ni àdúrà tí Anabi Yunus ṣe. Bákan náà anabi Ayubu náà ṣàdúrà. Gbogbo ẹni tó bá ṣàdúrà lọ́lọ́mọ ńlá nínú ìṣòro tó bá wà. À ń bẹ Ọlọ́run ọba àti ọlá rẹ̀ ga kó má ṣàì là wá nínú ìṣòro tá a wà yìí. Bákan náà à ń tọrọ lọ́nà àwọn èèyàn pé ní àwọn tí wọ́n nímọ̀ kínní, àwọn dókítà tí wọ́n nímọ̀ rẹ̀, tí wọ́n bá ń ṣàlàyé ní tá a gbọ́dọ̀ ṣe, ní tá a gbọ́dọ̀ jìnnà sí, a gbọ́dọ̀ jìnnà sí. Wọ́n sọ pé ní ká máa fọwọ́ wa gbogbo gbà. Àwa ń ti alálùwàlá tá à ń ṣe gbogbo gbà tá à ń fọwọ́ wa. Ọlọ́run ti tọ́ka sí nínú Kùránì pé ní ká máa ṣàlùwàlá. À ń sì ń wẹ̀wẹ̀ jánábà, à ń wẹ̀wẹ̀ tí à ń lọ mọ́sálásí, à ń wẹ̀wẹ̀ tí kára ó bà mọ́. Bákan náà gbogbo ohun tó jẹ mọ́ ìmọ́tótó tara tààyè, tíbi tá à ń gbé, tíbi tá a wà, gbogbo rẹ̀ ní Islam ti tọ́nà sí. Nítorí náà kọ́ gbogbo ohun tí wọ́n bá sọ fún wa ká máa tẹ̀lé. À ń bẹ Ọlọ́run ọba kó má ṣàlà wá nínú àìsàn yìí àtàwọn àìsàn míì náà tá a mọ̀ àti èyí tí Àmọ́ àmín. We give thanks.